Yeah. My beautiful and handsome viewers all over the world, welcome to my platform, Timo Starboy Reality Talk Show. I've come again, come again. I greet you. I greet you. Good morning, good afternoon, good evening, forever, wherever you may be listening to my program now. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Ayé yín á nítumọ̀, ayé yín á nítumọ̀ o, ayé yín á nítumọ̀. Ọlọ́run á dẹ̀ gba ire fún wa. Ọlọ́run á gba Yorùbá Nation yẹn fún wa. Ọlọ́run tiẹ̀ ti gbà á, ó ti gbà á, ó kù díẹ̀. So before anything, I want to play our national anthem from this video, Yoruba Nation national anthem. Okay, let's go. Kàgbéga, kàgbéga kalẹ̀ yìí, àgbọ̀ wà ní pé ẹrú làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Kan àtòmìnira, ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, lọ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Thank you, thank you, thank you, thank you, my viewers, my loved ones. Ẹ ṣé gan. Ká tó tẹ̀síwájú, mo kọ́ fẹ́ fi ìbà fún Elédùmarè, ọba tó dá ayé àti ọ̀run, ọba arúgbó má tẹ̀pá, ọba àdàgbà má pàròyè. Ọlọ́run ọba, ìbà rẹ o, ìbà rẹ kó tó. Ọba mímọ́, òun ló ń pa wá mọ́ nínú gbogbo ibi. Àwọn ọ̀jẹ̀lú, òun náà ló ń pa wá mọ́ nínú wọn, torí àwọn tó fẹ́ ba ti èèyàn jẹ́, àwọn abatẹnijẹ́, àwọn abatẹnijẹ́ ẹ̀dá, Ọlọ́run á gbé wa lékè gbogbo wọn. Ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá nú family wa, ọ̀tá ní gbogbo ojú ọ̀nà, tán ní a ní rí ògo wa lò, tán ní a rí ọ̀nà wa lọ. Ọlọ́run á dojú wọn bolẹ̀. Àní ọ̀tá Yorùbá Nation, Ọlọ́run á dojú wọn bolẹ̀ láìpẹ́ ni. Iṣẹ́ Ọlọ́run á kàn wọ́n lára. So mo tún fẹ́ fi àsìkò yìí wípé láti ṣèbà fún àwọn olórí wa ní Yorùbá Nation, Professor Banji Akintoye, bàbá ńlá, àti Professor kejì Adéníran. Mo ṣèbà yín, mo ṣí fìlà o. Àti àwọn ìyá wa Onítìrí tó ń ṣe agbátẹrù, tó ń lọ sókè, tó ń lọ sódò, tó ń jẹ́ kí ilẹ̀ baba ńlá baba wọn kó bàjẹ́. Mo kí yín. Mo dẹ̀ wá kí ọ̀gá mi, ọ̀gá ńlá, Olóyè Sunday Igboho, ọmọ Adéyẹmọ, Ìgbòho òòṣà, gbòòsà, gbòòsà, gbòòsà lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run á túbọ̀ lọ́ra ẹ̀mí yín, ẹ pẹ́ fún wa. Nígbà tí iṣu Yorùbá Nation yìí tó bá jiná tán, wọn ò ní fi ẹnì kankan ṣàwátì nínú wa. Wọn ò ní fi ẹnì kankan ṣe àwátì. Gbogbo wa la máa péjú jẹ́. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ á bálẹ̀ lọ. Odò á gbè wá, ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè. Mo fẹ́ tún fi àsìkò yìí tún dúpẹ́ lọ́wọ́ àwọn agitator, àwọn tó ń ja ìjàgbara, tó ń sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, èmi náà wà nínú wọn. So mo dúpẹ́ fún ẹ̀yin colleagues. Ẹ kú ọmọ ṣe, ẹ kú ọmọ ṣe. N tá ń béèrè fún, òmìnira ni, òmìnira ilẹ̀ wa, òun là ń béèrè fún. A gbà, a gbà, a tiẹ̀ ti rí gbà, a ti rí gbà, ẹ mọ́kàn, a ti rí gbà.
Gbogbo àná ìsásókè ìsásódò wa kò ní já sásán. Torí à ń gbàdúrà kíkan kíkan lórí ètò yìí. À ń gbàdúrà gidigidi. So à ń lọ sókun, à ń lọ sórí òkè, à ń gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. So Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀. So gbogbo ẹ̀ á bọ́ sí déédé fún wa. So ẹ kú ọmọ ṣe, ẹ túbọ̀ tẹra mọ́. Ẹ má yẹ ká bára wa jà, ẹ jẹ́ ká wà ní unity. Torí òṣùṣù ọwọ̀, òun ló máa ń pa eṣinṣin, ló máa ń pa aáyán, ló máa ń pa àwọn mosquito tó ń jẹ wá, àwọn ìdun tó ń jẹ wá lára. So gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Àwọn ọ̀dàlẹ̀, òun ní ká máa bá jà. Àwọn àjòjì tó ń fẹ́ gbalẹ̀ wa, òun ní ká pawọ́pọ̀ lé wọn lórí. Torí ọwọ́ kan ò gbẹ́rù dérí. Àjòjì ọwọ́, òun ló ń gbẹ́rù dórí. So tá a bá fọwọ́sowọ́pọ̀, lágbára Ọlọ́run, á gba òmìnira yìí, a ti gbà á. So ohun tí mo wá fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ ètò yìí, on this program, a fẹ́ fojú àwọn aṣebi hàn ni. Àwọn aṣebi tán wà nídìí ọ̀tẹ̀, tán ní Yorùbá wípé kò ní ṣeé ṣe, a fẹ́ fojú wọn hàn gbangba kí gbogbo ayé lè rí, kí gbogbo ayé kan wo àwọn ọ̀dàlẹ̀. Màá fojú wọn hàn ńsìn. Àwọn tó da rally ti ìlú Ọ̀ṣun yẹn, níbi tí Adéyẹyè tó lóun ti ń jọba, àwọn tó dàrú, àwọn thug ẹ̀, ìkan nínú àwọn thug leader tán wá da ibẹ̀ yẹn rú, tán wá distract àwọn ọmọ yẹn, tán kó àwọn jàǹdùkú wọn lẹ́yìn, òun la fẹ́ fojú wọn hàn. So ẹ jẹ́ kí n wá bí kíní yẹn. Ó ní, ṣé ti rí? Ẹ ti rójú àwọn ọ̀dàlẹ̀. Wọ́n ń pè ní ológùdù. Bóyá olójú dúdú ni àbí onínú dúdú. Ẹ wo bójú ẹ̀ ṣe rí. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé àwọn eléyìí wọ́n jọ Yorùbá? Ẹ bá fojú àgbà wò. Ẹ bá fojú àgbà wò. Àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú nìyẹn, àwọn ọ̀tá yín nìyẹn. Ṣé ti rójú? Ẹ jẹ́ kí n wá picture mi. Ṣé ti rí? Tán kó ìlẹ̀kẹ̀ fake sọ́rùn. Tán láwọn ń ṣe kínní. Wọ́n láwọn ń ṣe jàǹdùkú. Àwọn tó rán jàǹdùkú wá ní, àwọn ọba jàǹdùkú nì. Ṣé ti rójú wọn? Gbogbo àgbáyé, ẹ bá wò. Àwọn ọ̀dàlẹ̀ nìyí o. Àwọn Pharaoh. Àwọn Pharaoh, àwọn ẹbí Pharaoh. Àwọn tó ń fẹ́ ká ní òmìnira, àwọn ní. Àwọn ní. Àwọn ní. A ti mú kan nínú wọn. Bàbá ìsàlẹ̀ wọn ní Ọ̀jájá. Òun ló rán wọn níṣẹ́. Òun ló rán wọn níṣẹ́ ibi. Wípé kán máa da ilẹ̀ wa rú. Wọ́n ní kán máa da ilẹ̀ wa rú. Wọ́n ní kán máa da ilẹ̀ wa rú. Wọ́n dẹ̀ pera wọn lọ́mọ ọmọ Yorùbá. À ń jà fún ẹ̀tọ́ Yorùbá. Wípé lọ́wọ́ àwọn agbénipa. Àwọn eléyìí wọ́n tún ṣe jàǹdùkú. Wọ́n tún ṣe ìwà jàǹdùkú. You know? Ṣé ó yẹ káwọn eléyìí kán yẹ láwùjọ? Irú àwọn tẹ́ fi ń joyè, àwọn jàǹdùkú lẹ fi ń joyè. Ojú wọn dẹ̀ hàn jáde. Ọlọ́run gbójú wọn jáde. A ti bẹ àwọn òòṣà lọ́wẹ̀. A ti bẹ àwọn alálẹ̀ lọ́wẹ̀. A ti bẹ Elédùmarè pé kó máa gbójú wọn jáde níkọ̀ọ̀kan. Níkọ̀ọ̀kan. Níkọ̀ọ̀kan ni kó máa gbójú wọn jáde. Àwọn aṣebi, àwọn paramọ́lẹ̀, àwọn tó wà nínú òkùnkùn, tó ń tafà sínú ìmọ́lẹ̀, ojú wọn lẹ ti rí yẹn. Ojú wọn lẹ ti rí yẹn. Ẹ́ à ń sọ pé Yorùbá, ọmọ Yorùbá dáadáa, ọmọ Yorùbá rere ni wá. Àwọn kan ń ṣe jàǹdùkú, ẹ fẹ́ máa tẹ ojú Yorùbá mọ́lẹ̀. Ẹ́ ṣé bí àwọn baba ńlá baba ṣe ṣe nìyẹn? Tó bá ṣe bẹ́ẹ̀, ṣé ẹ̀yin máa dé bá? Ṣé máa dé bá ohun tó wà ńlẹ̀? Ọ̀rọ̀ nìyí. This is reality talk.
Àwọn tó ń dàrú nìyẹn torí ìkòkò ọbẹ̀ wọn, torí appointment tó ń gbà l'Ábùjá, torí envelope ẹ, ìjẹkújẹ, ìjẹkújẹ. Àwọn ọmọ Pharaoh, àwọn ọmọ Pharaoh lẹ́rí yẹn. Ẹ ṣé bó yẹ kó máa lọ nìyẹn? A sì ń padà bọ̀ ó, a sì ń padà bọ̀ àti ìdè. A ṣe warm up ní tẹ́rí yẹn, warm up. Àwọn tó ń lọ síbẹ̀, ẹ mo commend yín fún effort yín. I commend you for your effort wípé ẹ kú ọmọ ṣe iṣẹ́ takuntakun lẹ ṣe, tẹ fi fojú àwọn oníbi èèyàn, tẹ fi fojú wọn hàn. Àti mọ àwọn ọ̀tá wa báyìí, àti mọ àwọn ọ̀tá wa. Tọ́lọ́run bá dẹ̀ ti lè fi ọ̀tá ẹni hàn ni, kò lè pani mọ́. Àwọn eléyìí wọn tiẹ̀ agbára wọn ò tó bẹ́ẹ̀, torí Ọlọ́run, agbára Ọlọ́run làwa ń lò. Àyàfi tẹ bá lè gbọ́n òkun gbẹ, àyàfi tẹ bá lè mú afẹ́fẹ́ sọ́wọ́ yín, tẹ bá lè mú afẹ́fẹ́ tó ń fẹ́, tẹ bá lè mú sọ́wọ́ yín, lẹ máa rí ìdí òpin agbára Ọlọ́run. Ẹ lè rí ìdí wa, ẹ lè rí ìdí wa láéláé, torí ẹ̀tọ́ wa là ń jà fún. Òtítọ́ dẹ̀ la dúró lé, òtítọ́ la dúró lé, ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ àwọn ọmọ tó ń bọ̀, àwọn new generation wa, kó má bàa bú wa pé a ṣe tó. À ń sọ̀rọ̀ sókè la wà yìí, sọ̀rọ̀ sókè period. A máa sọ tẹnu wa, ẹnìkan ń pa ohùn mọ́ agogo lẹ́nu, ẹnìkan kò ń pa ohùn mọ́ agogo olùgbàlà lẹ́nu, ó máa dún tiẹ̀. Ẹ lè shut up wa, ẹ̀yin lẹ máa lọ fún wa. Orò la máa fi ṣí gbogbo yín, orò òun la máa fi ṣí gbogbo yín dìde, torí ọmọ àlè ló pọ̀ jù nínú yín. Bọ́n ṣe fi ń jọba kò yé wa, báwọn olóṣèlú bọ́n ṣe rìn yín síbẹ̀ kò yé wa. Ìtọ́ ẹ̀ ní ìlú ṣe ń dàrú. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yẹn, ìtàn lẹ́ ń kọ, ìtàn bú òun lẹ́ ń kọ sínú ìwé. Àwa náà dẹ̀ ń bá yín kọ, à ń bá yín kọ. Ẹ́ ó máa dé àyè kan, ó máa tó ìgbà kan tá a máa máa ṣí ìwé fún yín pé ohun tẹ́ ṣe ní tẹ́ gbé ilẹ̀ Yorùbá ṣe. Bẹ́ẹ̀ ṣe ń ta àwọn ọmọ Yorùbá lọ́pọ̀, bẹ́ẹ̀ ṣe ń ta ìrandíran yín ní so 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 time báyìí, ní so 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 year báyìí, a máa ṣí fún yín. Íńtánẹ́ẹ̀tì ò ń parọ́. Ajàjàǹgbara là wa, ajàjàǹgbara ni wá, àwọn ò dẹ̀ sí ìdí ọ̀tẹ̀, àsídìí kó bàjẹ́. Ẹ̀yin ni àtúnṣe wà lọ́wọ́ ẹ̀, torí ọmọ èṣù ló pọ̀ jù nínú yín. Ọmọ èṣù, èṣù ti gbọ́kàn yín. Owó tẹ fẹ́ jẹ, ìjẹkújẹ tẹ fẹ́ jẹ kò jẹ́ gbọ́n. Ẹ̀yin ẹ wá lọ rí gbogbo àwọn ọmọ hooligans sí àgbèríko kọ́ máa disturb àwọn ọmọ onílẹ̀. Ẹ́ ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ ronú, ẹ ronú ẹ̀yin bàbá yìí, ẹ ronú ẹ̀yìn ọ̀la. Ẹ́ ọ̀la ti lọ, àná ti lọ, èní náà ó dẹ̀ ti ń kásẹ̀ ńlẹ̀, ọ̀la ló kù, ọ̀la ní kẹ́ máa wò. Awíwíwíwí, ayányányányányán, etí tó bá gbé tí ọ̀tún wọlé, á gba tòsì jáde. Ẹ̀ ń ketí ìgbọ̀nyìn sọ̀rọ̀ Ọlọ́run. Ó dàbí pé ọ̀rọ̀ ti tó báyìí tá a máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá rere, àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ọmọ Yorùbá nation. Ó dàbí pé orúkọ ọmọ tínú àbí tá à ń jẹ́ yìí, orúkọ ọmọ tínú àbí, ọmọlúàbí tá à ń jẹ́ yìí, a máa padà sí ọmọ Mósè. A máa pa orúkọ wa dà sí ọmọ Mósè, torí nígbà tí Mósè náà tó fẹ́ gba òmìnira fún àwọn ọmọ Ísírẹ́lì, ó jagun. Ẹ̀yin lẹ mọ̀ ni, ẹ lọ ka Báíbù yín dáadáa. Ó jagun torí gbogbo ogun fi ọ̀pá nalẹ̀ dejò, ogun send locust sí wọn, ogun send abirùn sí wọn, abìlù, ogun tó fi pa gbogbo first born wọn, ogun náà ní gbogbo ẹ̀. Ara aṣọ ni fìlà wà, àtogun kékeré àtogun ńlá, ogun ni, ogun tiẹ̀ ló jà.
Tó fi cross Red Sea, àwọn Ọlọ́run ó tún tì wọ́n lẹ́yìn. Níṣẹ́ ni ọmọ ogun Pharaoh kò bá ṣe wọ́n mọ́ṣẹ́ ni. So ogun ni. So kẹ́ dira ogun, kẹ́ gbáradì. Àwọn ọ̀tá ló yí wa ká, àwọn ọ̀tá tí wọ́n fẹ́ ká rí ògo wa lò, tí wọ́n dẹ̀ fẹ́ kí àwọn ọmọ wa kán rí ògo lò. Àwọn aṣebi ẹ̀dá, ojú wọn la ti fi ń hàn yìí, ojú wọn la ti fìkánú wọn hàn yìí. Mọ́dẹ̀ ṣe wọn máa bójú wọn ṣe wọn máa jáde nìyẹn. Tó bá ti bi àwọn alálẹ̀, á ti bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wípé kán máa gbójú wọn jáde, kán dẹ̀ máa ṣe wọ́n lọ́ṣẹ́. Bó ṣe máa jẹ́ nìyẹn, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ dira, ẹ dira lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin ọmọ Yorùbá Nation. Ẹ má sùn taratara. Ìkànnù ẹ̀ lẹ ti rí yẹn. That is the first step. A dẹ̀ sì ń bọ̀, àti ìdè, a sì ń bọ̀ ní ìrìn àjò, a sì ń bọ̀ ní ìrìn àjò àti ìdè. A sì ń ṣe warm up lọ́wọ́ ni. Gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí, a ti mọ̀ kó máa ṣẹlẹ̀. Àwọn ọmọ àlè máa jáde. Ṣó ti yé yín? Àwọn ọmọ Pharaoh, wọ́n máa jáde, tó máa fẹ́ ta gbọ́njàn tiwọn náà pé àwọn náà wà ń bẹ̀. Àgbàrá òjò kò lóhùn onílé wó, onílé ni ò ní gbà fún. Èèyàn dẹ̀ ní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. So in this case, ẹ dira ogun, ẹ fi ti oníṣẹ̀ṣe sí, ẹ fi ti oníṣẹ̀ṣe, ẹ má fi ti àwọn pásítọ̀ sí àbí ti Kírísítẹ́nì, ti Muslim, ẹ má fi tàwọn máàmù ṣe lásán. Gbogbo ọ̀nà tó bá lè gbà, òun la máa fún, torí àwa ò sí lára ìbàjẹ́, à sí lára One Nigeria tó ń pariwo. Gbogbo àwọn tó dẹ̀ ń pariwo One Nigeria, ẹ̀yìn náà ń wò, ẹ̀yìn òun láyé wọn. Wọn ò wojú, wọn ò wojú, wọn ò mọ́ra, wọn ò mójú wọn, wọn ò mọ́ra wọn. Ìgbésí ayé wọn kò yé wọn. Tó bá ti fi token díẹ̀ sí wọn lẹ́nu báyìí, ilé ayé wọn pin síbẹ̀ nìyẹn. Àwọn tí ò dẹ̀ fẹ́ níṣẹ́ ṣe ló pọ̀ jù. Àwọn tó yẹ pé they are lazy body, laziness òun ló ń pa àwọn One Nigeria tó jẹ́ ọmọ Yorùbá. Tó bá ti rí ìgbádùn fẹ́rẹ́ báyìí, wọ́n ti rí life wọn he nìyẹn. Ẹ́ wọ́n ti rí life wọn he, wọn mọ̀ pé ilé ayé kò tán síbẹ̀ yẹn. Àwọn ìlú tá a wà yìí náà tó jẹ́ great country all over the world, wọ́n ti ṣe fúnra wọn, wọ́n ti ṣe fúnra wọn rí. Kò sílùú tó great ní in this world tó yẹ pé kò ṣe fún, torí ẹ máa rí gbọ́n mi sí omi òtó. Àwọn kan oníbàjẹ́ ni wọ́n, oníbàjẹ́ side. Àwọn kan rere ni wọ́n tọlọ́run. Èṣù ò dẹ̀ lè bá ọmọ Ọlọ́run gbé. Èṣù ò lè bá ọmọ Ọlọ́run gbé. Kí ni mo sọ? Èṣù, ọmọ èṣù kò lè bá ọmọ Ọlọ́run gbé. Kó má sí ọ̀wọ́wù. A ti ń differentiate wọ́n sìn. Àwọn ọmọ èṣù wà tó máa fẹ́ disturb life yín. So ẹ̀yin ní kẹ́ gbáradì, kẹ́ múra dáadáa. Ìjà yìí, battle to finish ni, battle to finish, torí ilé ayé wa la fẹ́ jágbà. This is our life. We are not asking for anybody's life. Gbogbo àwọn tó dẹ̀ jọ máa lè, Ọlọ́run máa tì wọ́n dànù, wọ́n máa tì wọ́n sókun. Àti bẹ àwọn olókun sí wọn, àti bà wọn lálẹ̀, wọ́n dẹ̀ ti ń gbọ́ tiwa. Àwọn ọmọ ogun ọ̀run náà, wọn ò gbẹ́yìn. Àwọn alálẹ̀, wọ́n máa ṣèdájọ́ fún wọn láìpẹ́, torí àwọn náà ń tà wá. Gbogbo nǹkan àlùmọ́nì wa, wọ́n ń kó lọ sí ìlú bòmíì. Wọn ò fi ṣe wá lóore, wọn ò fi ṣe wá lóore, ìkà náà fi ń ṣe wá. So ó yẹ kó yé yín, ẹ̀yin ọmọ Yorùbá Nation rere ní gbogbo àgbáláyé, òun ni mò ń bá sọ. Àwọn máa lè, ẹ fi wọ́n lẹ̀, ìdájọ́ wọn ó kù sí dẹ̀dẹ̀, ìdájọ́ wọn ó kù sí dẹ̀dẹ̀, torí àwọn náà fi ẹran sẹ́nu, ẹ tún wá ń wá ẹran tẹ́ fi sẹ́nu. Jẹ́ pé ìkà nìyẹn. Ìkà èèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, ọ̀dájú èèyàn, Ọ̀jájá.
A ti rọ́wọ́ ẹ o, a ti rí ibi tó fì sí, a ti rí ibi tó fì sí. O ò ṣe ti Yorùbá, o ò ṣe ti àwọn ọmọ Yorùbá, ojú ayé ló ń ṣe. Ọlọ́run dẹ̀ ti fojú ẹ hàn, ẹ̀kọ́ ti fojú mímu hàn, ẹ̀kọ́ ó ti fojú mímu hàn. Àríṣẹ́ ọwọ́ ẹ̀, ìdájọ́ ń bọ̀ o, ìdájọ́ ó ń bọ̀. Just put that on record. Gbogbo ẹni tó bá ṣe ibi láyé yìí, ó máa gbàdájọ́, ó máa gbàdájọ́ láti ilé ayé lọ kó tó dọ̀run, kó tó kú, ó máa gbàdájọ́. Ìdájọ́ tẹ̀ ti dé bá yín ná, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ, gbogbo ẹ̀ náà ni àgbáyé ń wò, gbogbo ẹ̀ òun náà ń wò. Ìtìjú ló máa bá dé fún ẹ, torí àwọn tó sọ pé o disgrace out of your palace, o disgrace wọn o, ara ẹ ló disgrace. Just notice that. Ara ẹ fún ara ẹ, òun ló disgrace ara ẹ, torí gbogbo àwọn Fúlàní tẹ́ ń gbẹ́kẹ̀lé náà, wọ́n máa fi ń ṣe èyí, wọ́n máa fi ń pa, wọ́n máa fi ń pa ni, wọ́n máa fi ń ṣẹ̀rìn ní pé ẹ rí ẹni tó lòun jọba sórí Yorùbá nation, sórí Yorùbá land, òun náà ló tún bá wọn jà, òun ló tún bá wọn jà, ló tún gbógun ti àwọn ọmọ ìyá ẹ̀. Ẹ wá ní kí ọ̀tá kó má wà àárín wa, ẹ ní káwọn ọ̀tá kó má wà àárín wa, àwọn àjòjì kó má wà àárín wa, nígbà tó yẹ pé àwọn tá a fi ṣe olórí, àwọn náà ń gbàbọ̀dè, alábọ̀dé pọ́nbélé òun ni gbogbo wọn, alábọ̀dé ni wọ́n. Ìjẹkújẹ tán máa jẹ kò jọ́ gbọ́n. Èmi sọ, mo tún sọ, gbogbo ẹnu dẹ̀ mo fi sọ, ó ń ṣe ọba, ọba ò tọ́ sí ẹ. Tọ́ba bá tọ́ sí ẹ ní ìlú arójú aráyè. You are not the real king. You are not supposed to be on that throne. Wọ́n ti gbọ́ ọmọ bàfọ́sùn. Gbogbo àjálù tó ń jálù ẹ̀yìn náà, àwọn alálẹ̀ ni, alálẹ̀ àwọn náà fọwọ́ sí i pé kí tìjú kó máa bá ẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a sì ń padà bọ̀, torí a gbọ́dọ̀ gba ilẹ̀ bàbá, a máa fọ́ mọ́. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ máa bálẹ̀ lọ ni. Gbogbo yín pátá, ẹ máa bálẹ̀ lọ ni. Ẹ̀yin tẹ́ ní ẹ̀ ní ṣe ti Yorùbá nation, tó yẹ pé Yorùbá ti Yorùbá lẹ́dẹ̀ ń jọba lé lórí, lẹ́dẹ̀ ń jẹ mùdùnmúdùn ẹ̀, ọ̀dàlẹ̀ ní yín, ọ̀dàlẹ̀ pọ́nbélé, gbogbo ẹni mo fi sọ, ọ̀dàlẹ̀ òun ni gbogbo yín tẹ́ ń sọ pé wọ́n Nàìjíríà, tẹ́ dẹ̀ mọ̀ pé kò sí wọ́n Nàìjíríà, torí ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ, torí ìjẹkújẹ. Ẹ mọ̀ ayé yín, ẹ mọ̀ ilé ayé yín, ẹ mọ̀ ibi tó tílé ayé yín tó wà. Ẹ kàn ń ṣe gbogbo ẹ̀ torí tara yín nìkan, torí tara yín nìkan, torí tara yín àti family yín. Tẹ́ bá tiẹ̀ ro ti family gan-an, ṣé ẹ máa máa hùwàkíwà? Bẹ́ẹ̀gùn ò bá bá yín, ó máa bọ́mọ yín, á bára lé yín, torí ẹ ro ti family yín náà ni, nítorí ẹ̀ lẹ ṣe ń ṣèkà. You are doing all these evil things, all these bad things. Ọwọ́ yín ló wà, ọwọ́ yín ni gbogbo ẹ̀ wà. So my people, a ní ká wá gbé àwọn ojú ọ̀dàlẹ̀, ká wá gbé wọn jáde. Wọ́n sì kú o, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ tó ń ṣe meeting ọ̀dàlẹ̀, tó fẹ́ ba ìlú baba ńlá baba tiwa jẹ́. Àwa ò dẹ̀ ní gbà fún wọn, àwa ò ní gbà. Àgbàrá òjò ni kò lóun ò ní léwó, onílé tiwa ò ní gbà. So a ti takú sí yín lọ́rùn báyìí. Ibi tẹ ọ̀nà tẹ máa gbé gbà, òun ni kẹ́ máa wádìí ẹ̀ o. So this is all I have for you today. When a new news come up, I will let you know. Please share this program. Ẹ bá mi share, ẹ bá mi share, jẹ́ kó débi tó yẹ kó dé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Èmi ò gba nǹkan kan lórí íńtánẹ́ẹ̀tì o, mo ò gba nǹkan kan lórí kinní yìí o.
Owó tèmi gan lèmi ń ná sí. Owó mi mo fi ń ṣe data. Gbogbo ohun tí mò ń ṣe, èmi ò béèrè owó kọ́bọ̀ lọ́wọ́ anybody. I can boast on that. I can boast on that. Kò sẹ́ni tó ń fún mi lówó, kò sẹ́ni tó ń bankroll mi. So èmi mò ń ṣe fúnra mi, mo dẹ̀ ń ṣe fún tọlọ́run, tàwọn ọmọ ẹ̀jẹ̀ aláìṣẹ̀, àwọn ọmọ tó ń lọ tó ń padà nù, àwọn ọmọ tó kàn ń waste life wọn, tó yẹ kán jẹ́ gbòógì nínú society wa. President wà ń bẹ̀, wọ́n ti pàdánù. Doctor wà ń bẹ̀, wọ́n ti pàdánù. Engineer, gbogbo wọn, professor, wọ́n ti pa wọ́n dànù. Àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n tún pa àwọn òbí wọn náà, wọ́n fi ebi pa wọ́n. Wọn ò rí iléèwé tààrà lọ mọ́. Kò sí hospital. There is no good hospital, no good facility, nothing. Wọ́n kàn ń da ojú ibẹ̀ yẹn rú ni, wọ́n dẹ̀ ń dàrú sí ni. Kò sẹ́ni tẹ́ máa gbé síbẹ̀ nínú àwọn olóṣèlú yẹn, wọ́n máa tún wọn máa dàrú sí ni, torí kò yé wọn mọ́. So ẹ jẹ́ ká kúrò nídìí ìdò, eré ọmọdé ni. Ẹ má yẹ ká pẹ̀lú ọ̀bọ jáwùrà mọ́. Ẹ jẹ́ kójú wa là, ẹ jẹ́ kójú wa là, kó là kedere. Tójú bá là, ó máa rí mú. Òun là ń bá yín sọ. Ẹ padà ń di ọ̀tẹ̀, ẹ padà ń di ọ̀tẹ̀, ẹ padà ń di àbòsí, ẹ padà ń di àbòsí. Please share my program. Please share it and like it and subscribe to my YouTube channel, Timo Starboy Reality Talk Show, and my Facebook page, Timo Starboy Channel Blogs. And you can join me as well on Twitter, Instagram. I'm there too. So have a lovely night and lovely weekend. Bye.